Ǹlẹ́ níbẹ̀ yẹn o. Orúkọ mi ni Fúnkẹ́ Mẹ́dùn. Èmi ni olùdarí iléeṣẹ́ Leap World Limited. Mo kàn ń wò ó pé kí n gbà wá níyànjú, àwọn ará Yorùbá wa, nípa nǹkan tí a lè ṣe ní àkókò yìí, àkókò coronavirus COVID-19. Mo mọ̀ pé ó lè ti affect àwọn ìṣòwò wa. Gẹ́gẹ́ bí iléeṣẹ́, a ti ṣe oríṣiríṣi seminar ní èdè òyìnbó, a ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn ẹlòmíín náà ti ṣe. Mo kàn wá wò pé àwọn tí ò gbọ́ èdè òyìnbó ńkọ́? Ó dẹ̀ yẹ ká gbà wọ́n náà níyànjú. Ìdí nìyí tí mo sọ pé jẹ́ kí n tiẹ̀ ṣe ìṣẹ́jú ọ̀rọ̀ díẹ̀ láti gbà wá níyànjú. Mo mọ̀ pé wọ́n ti kọ́ wa ní oríṣiríṣi bá ṣe lè dáàbò bo ara wa láti protect wa ní kúrò lọ́wọ́ coronavirus. A ti gbọ́ oríṣiríṣi bí a ṣe lè fọwọ́ wa pẹ̀lú ọṣẹ àti omi fún bíi 20 seconds. Wọ́n ti sọ pé a gbọ́dọ̀ lo face mask o láti protect ara wa àti tí èèyàn tó bá ní náà kó má lè bá transmit ẹ̀ sí àwa náà. Ṣùgbọ́n lọ́sàn-án yìí, èmi fẹ́ gbà wá níyànjú nípa bí ìṣòwò wa ṣe lè gbòòrò sí. So ẹ̀yin náà ti gbọ́ pé wọ́n sọ pé àwọn èèyàn ti wá sí online ní sí nǹkan tí olóyìnbó ń pè ní online. Òyìnbó ńlá nìyẹn o. Báwo ló ṣe kàn wá? Bó jẹ́ hairdressing lẹ̀ ń ṣe, or iṣẹ́ barber, or iṣẹ́ oúnjẹ, or mò ń ṣe òwò. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé kí ní coronavirus tó wà níta, COVID-19, ó ti affect business wọn. Èrò wá bíi ti tẹ́lẹ̀ mọ́. So kí la lè ṣe? Bá ṣe gba àwọn tí olóyìnbó wa níyànjú, nǹkan mẹ́ta tí a lè ṣe láti help bí ọjà wa ṣe máa lè lọ sókè sí mo fẹ́ bá wa sọ. Ìkíní ni pé kí a ní láti wò pé kí ni àwọn oníbàárà wa, kí ló máa wà lọ́kàn wọn tó jẹ́ bí concern fún wọn láti pé kán lè padà wá bá wa rajà nígbà tí ìjọba ti ṣí wa sílẹ̀. Ṣé mọ̀ pé ìjọba ní ká jókòó sílé, especially nílùú Èkó, lockdown, gbogbo wa wà nílé nísìnyí tí a tiẹ̀ ti lè jáde ní bíi time kan kí curfew tó bẹ̀rẹ̀. Time díẹ̀ yẹn, kí ni a lè sáré ṣe? Ẹ wò ó pé kí ni àwọn oníbàárà fi ọkàn sí. Wọ́n fẹ́ ìmọ́tótó, wọ́n fẹ́ mọ̀ pé àti máa wá síbí o, corona ò ní lè wá bá mi. So simple things ta lè ṣe ní ibi tó ti ń tajà, bóyá salon ni o fún barber àbí hairdresser àbí àwọn tó ń ta ìṣòwò kéékèèké, ẹ provide omi, ọṣẹ sí ẹnu ọ̀nà yín. Ìyẹn máa fún àwọn èèyàn ní ìfọ̀kànbalẹ̀ pé gbogbo èèyàn tó wá síbí báyìí, kán tiẹ̀ tó wọ ṣọ́ọ̀bù yín, wọ́n máa fọ ọwọ́, wọ́n máa lo sanitizer, wọ́n máa lo mask láti cover bí ìjọba ṣe recommend. So ìdáàbòbò wà díẹ̀ fún wa. Ìyẹn fi ọkàn àwọn èèyàn balẹ̀. Kí lẹ tún lè ṣe? Ìkejì tẹ́ lè ṣe ni pé a bá ti ṣe àwọn ilé, àwọn èèyàn mọ̀, ẹ ní láti polongo nǹkan tẹ́ ń ṣe. Àwọn òyìnbó sọ pé if you do not blow your trumpet, nobody will blow it for you o. Tí ẹ bá fún fèrè yín, kò sẹ́ni tó máa bá yín fún. So ẹ̀yin náà máa bọ́ sí nǹkan tí olóyìnbó ń pè ní online. Online, bẹ́ẹ̀ ni, nítorí pé online ní gbogbo wa dẹ̀ ń lọ nísìn. Ó dẹ̀ simple. Facebook, ṣé bẹ́ẹ̀ wà ní Facebook? Ìwọ náà máa polówó ọjà ẹ ní Facebook. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé tẹ́ bá wá sí salon mi o, mo ti fi ètò tó lè protect wa kúrò ní coronavirus. Ẹ polongo ọjà yín. Ẹ lọ sí Facebook, ẹ sọ Yorùbá yín, a máa gbọ́. Àwọn tí oníbàárà yín máa gbọ́, wọ́n máa mọ̀. Ẹ máa polówó ju tẹ́lẹ̀ ni o. Instagram náà wà níbẹ̀. Ẹ ya fọ́tò pẹ̀lú smartphone yín yẹn, kẹ́ post ẹ̀ sí. Ẹ máa ṣe léraléra. Ẹ jẹ́ kán mọ new things tẹ́ ń ṣe ní ṣọ́ọ̀bù yín tó lè dáàbò bò wọ́n.
Ẹ jẹ́ kó mọ new hairstyle tẹ́yìn náà ti gbé jáde. Ẹ jẹ́ kí ẹ kọ́ mọ̀ pé wọ́n lè pè yín. Ẹ fi nọ́mbà yín ọ̀ bó ṣe lè reach yín, ẹ jẹ́ kó mọ̀. Bí mo ṣe ń sọ lọ, nǹkan kẹta tí mo sọ pé ẹ ní láti ṣe, ẹ ní láti tọ́jú ara yín náà o. Ṣe mọ̀ pé ẹ̀mí ní láti wà kí ẹ tẹ̀ tó lè ṣe business? Ẹ ní láti tọ́jú ara yín. Ẹ̀yin náà, ẹ protect ara yín. Ẹ jẹ́ kí ọkàn yín balẹ̀. Nǹkan lè rough nísìn, nǹkan lè le, wọ́n fi ọkàn yín balẹ̀. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Kí n summarize gbogbo nǹkan tí mo ti ń sọ látẹ̀ǹkan. Nǹkan kìíní tí mo ní láti ṣe, ẹ ní láti wò pé kí ni ó lè mú àwọn tí corona, issue corona tó bẹ̀rẹ̀ padà wá. Mo ní ẹ ní láti wo nǹkan tó lè jẹ́ concern fún wọn. Hygiene, ó wà very important. Èèyàn kan ti sọ pé òun gẹrun òun ní 500 or 1,000, but tóun bá rí èèyàn tó lè address hygiene concern, tó lè protect òun from corona, òun lè san 3,000. Èèyàn kan ló sọ tí mo mọ̀. So àwọn èèyàn, wọ́n lè sanwó díẹ̀ sí tó bá mọ̀ pé àwọn safe lọ́dọ̀ yín. Ok, so sanitizer rèé o. Ẹ lọ rà yìí tó máa wà ní ṣọ́ọ̀bù yín. Tí báàgì tèmi lélẹ̀, ẹ jẹ́ kí àwọn èèyàn ní. Ẹ provide omi. Ẹ lè ra bucket tó ní tap yẹn, kẹ́ gbé síwájú ṣọ́ọ̀bù yín. Àwọn èèyàn fọwọ́ wọn pẹ̀lú omi kan tó wá. Ẹ má jẹ́ kí èrò pọ̀. Tí ẹ bá máa fi nọ́mbà yín káwọn èèyàn book time tó máa wá, so that èrò púpọ̀ ní láti wà ní ṣọ́ọ̀bù yín at the same time. Ìyẹn náà máa dà. Ìkejì ni pé ẹ ní láti ṣe nǹkan tí òyìnbó ń pè ní advertisement. Mo ti sọ pé if you do not blow your trumpet, nobody will blow it for you. Tí ẹ bá fún fèrè yín, kò sẹ́ni tó máa bá yín fún. Ẹ máa ní láti polówó ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ lo nǹkan tí òyìnbó ń pè ní online. Facebook yín yẹn, ẹ má fi ṣe kíkí ọ̀rẹ́ yín nìkan, ẹ fi polówó ọjà yín. Instagram yín yẹn, ẹ lò. WhatsApp yín, ẹ lò. Ẹ ya fọ́tò. Smartphone yín yẹn tẹ́ni, ẹ ya fọ́tò, ẹ sọ̀rọ̀, ẹ record Yorùbá yín díẹ̀. Ah, nǹkan báyìí là ń ṣe ní ṣọ́ọ̀bù wa nísìnyí o láti dáàbò bo àwọn tó ń wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kán mọ̀, káwọn èèyàn mọ̀ pé ẹ ti open, ẹ dẹ̀ ti ń ṣe dáadáa. Ẹ má gbàgbé face mask yín o, tèmi lélẹ̀. Ok, ìkẹta, mo ní ẹ tọ́jú ara yín, ẹ dẹ̀ gbọ́ràn síjọba lẹ́nu. Ìpínlẹ̀ Èkó ti sọ pé wọ́n máa rán àwọn èèyàn jáde láti wò bóyá àwọn èèyàn comply pẹ̀lú nǹkan tán ní kan ṣe. Ẹ má jẹ́ kí ìjọba ti ṣọ́ọ̀bù yín. Ṣe ti gbọ́? Mo wish wa all the best, báwọn òyìnbó ṣe máa sọ. Ẹ ṣé gan-an. Èmi ni Fúnkẹ́ Mẹ́dùn, olùdarí iléeṣẹ́ Lipworld. Fídíò yìí, mo fi ń gbè wá níyànjú àwọn nǹkan tá a lè ṣe tó lè help ọjà wa, business wa ní àkókò yìí. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ẹ ṣé gan-an.